Reality nù. Olúwa sì ti fò èmì rẹ lára rẹ̀ kalẹ̀ ń bẹ́nu lọ́ka Suratu Nisa dáadáa, lórí Ànábì Ìsá ló ti bẹ̀rẹ̀ o, alayhi salatu wassalam. Ó dè yí tó wà even more pathetic. Ayá Al-Qur'an nìkan yóò yé wa pé ṣètọ́nì gan èṣù yóò dì sọ́nà àwọn kan lálìkìyàmá. Wọ́n sọ pé òun náà ni òun ló ní a máa ṣe. Ní bá ń ká àyà àánú àwọn èèyàn tó máa ṣe mí láì. Olúwa ó describe rẹ̀ fún wa vividly, clearly, pé bọ́ bá di alìkìyàmá, ó gba àwọn tó gbọ́rọ̀ sí ṣètọ́nì lẹ́nu tí wọ́n kọtọ́ lọ́hun, Ọlọ́ni ọya sọ́tún, ṣètọ́nì ló sì ní ọya sí, ó sì yà síbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر.
فلما كفر.
فلما كفر قال إني بريء منك، إني أخاف الله رب العالمين.
Allahu Akbar.
فكان
Yóò bá wọn náà, inú náà tó. Bí ẹ bá gbọ́ túnmà rẹ̀, ọ dẹ̀yìn lẹ́yìn ṣètọ́nì, ọgbó èṣù. Àfáà tó ṣe kútúbà ní jímà wá ń jò ní ọsọ débi tí ṣètọ́nì tó kọ́ àwọn ọmọ obìnrin lónìí, òhò lókù tẹ́ rìn bí ẹranko, bí ẹranko. Ẹ pàdé àwọn obìnrin míì ní airport, gbogbo tí ń jẹ́yìn rẹ̀ báyìí òhò ni. Yọ́ wá fi kan wọ́n bá. Níjọ́un là máa búyàn pé a kìí ṣe tásọ ń yẹ̀ ní, wọ́n sì tún sọ yóò di style. Àwọn èèyàn wọ aṣọ tán, wọ́n wà tí wọ́n rán kó ju èjìká àwọn lọ kó máa bọ́lẹ̀. Common sense yẹ kó sọ fún èèyàn pé wọ́n ọmọlúwàbí kan, àmọ́ ṣètọ́nì ni. Bí ó ti máa tan ọmọ èèyàn lọ, torí mo ti sọ fún yín rí ń bí, ṣe mọ̀ tí ṣètọ́nì ń ṣe, òun ti mọ bí òun ń lọ, àmọ́ kò ní jọun nìkan. Gbẹ̀mbẹ̀nú Al-Kùránì, eléyìí tí mo wí ń bẹ́nu Suratul A'rafi, chapter 7 Al-Kùránì. Nígbà tí ti ṣètọ́nì bàjẹ́ tán, ó wá ní wọ́n Ọlọ́run, àdúrà kan náà lòun fẹ́ tọrọ o, má jẹ́ òun ó kú o, bí wọ́n máa bẹ, kí wọ́n máa ṣiṣẹ́ lọ títí ayé ni. Iṣẹ́ wo ni wọ́n máa ṣe? Iná nù tí ń ṣe náà nù. Ọmọlúàbí ọmọ múra bí ẹranko, ẹranko lámà tí èé fasọ bora. Ọ̀làjú tí wọ́n á bá débi pé káwọn èèyàn wá sí ogbó ìhòhò wọn lẹ̀. Ọlọ́mọdé àwọn bá wọn nípìn mẹ́. Ọlọ́mọdé bá wọn nípìn mẹ́. Àmọ́ tó kó wá lọ múra o. Al-Kùránì ní qu anfusakum wa ahlikum nara. Ó wọ́ járe ìgbà kúrò lọ́wọ́ náà àtàwọn fámílì rẹ̀. Wọ́n ló protect wọn o, wọ́n ló ṣọ́ wọn o. Iná máa ṣe yòyòyò sí wọn báyìí o, wọ́n ló sọ pé ẹ kúrò lọ́nà mẹ́un, ọ̀nà àlìjánnà ni. Gbogbo ọ̀nà tí Ṣètánì wá fi ń tan èèyàn, ọ̀kanu bí aṣọ wíwọ̀, ọ̀kanu níbi ìmukúmu, ìjẹkújẹ, ọ̀nà kan lọ̀nà bídíà máa sin lọ́run lọ́nà tọ́lọ́run ọ̀bẹ̀ wá, gbogbo ẹ̀ ìran Ṣètánì ni, Ṣètánì ní yóò look attractive sí ọbẹ̀. Àyà wa ní àyà tó kà nísìn, Olúwa ní kamathali al-insan.
كمثل الشيطان.
Kamathali ash-shaytani idh qala lil-insani kfur falamma kafara qala inni bari'un minka inni akhafu Allaha rabbal alamin. Wo inú súra wo ló wà, kẹjú rẹ̀ fáwọn èèyàn kí wọ́n máa kà á.
Suratul Hashr.
Verse wo ni? Ẹ bá wọn wò ká tó ṣe tán nìsín. Dákun, wọn náà máa kà á pẹ̀lú translation rẹ̀. Olúwa ní àpèjúwe ọmọ èèyàn tó gba ẹ̀tàn lọ́wọ́ Ṣẹ̀tọ́n. Ọmọ bọ́lọ̀ tí ní o múra, èṣù lẹ́yìn wọn ọ̀bá gbà mú má. Òun ni ó lò, ó sì ló tí ẹ̀.
Ọlọ́run ní ó máa kírun wákàtí márààrún, èṣù sọ fún ọ pé ńgbàtọ̀ ọ̀pọ̀ ọmọ Ọlọ́run àbí wọn máa wí kí wàhálà tiẹ̀ pọ̀ tó bá wọn ọ̀dà. Wọ́n lọ́lọ́run ní ó má mutí, èṣù ń sọ fún ọ pé àmupara lọ́lọ́run ọ̀fẹ́. Ọkàn dàbí ẹ̀rín ni gbogbo ránranrun yìí ni Mùsùlùmí ti ń dáwò lónìí, gbogbo ránranrun yìí ni Mùsùlùmí ti ń dáwò lónìí. Olúwa ní bọ́ bá di alkiyama, scenario alkiyama tọ́lọ́run pèntì fún wa nínú Al-Qur'an al-Karim. Falamma kafara, Olúwa nígbà tí èṣù tàn ọmọ èèyàn pé kọtọlọ́run, kọtọlọ́run, tó wá kọtọlọ́run tán, sọ́wọ́ ti tẹ̀ ọ́ náà. Bọ́bá wá dọ̀hun tí ẹ̀mí tí ẹ ti ń balẹ̀ pé bí wọ́n bá ti bí wá náwó sí wọn ni pé àwọn ọ̀gá ni, àwọn ọ̀gá tí wọ́n ní á ṣe náà ni. Olúwa ní Ṣètánì ó wá jáde sí ọ, gbogbo yín ẹ tẹ̀lé. Ó wá sọ pé inni bari'un, èmi ò mọ̀ ọ́ rí o. Ìtumọ̀ bari'un o, yóò disown rẹ completely. Inni bari'un, níbo mo lè mẹ́ rẹ ti mara. Ṣé mọ̀ àwọn ọ̀daràn tí wọ́n bá mú ní police station, tí wọ́n bá fẹ́ ṣe jàmbá fúnra wọn, òun náà lọ kọ́ wọn, àwọn ọmọ ẹsẹ̀ rẹ̀ ní o. So yóò sì ránjú mọ́ pé, mbó bí Ṣètánì ó ti ṣe lọ, mo lòun ti mọ̀ rí. Inni bari'un. Ṣẹwárẹ̀ tí ọmọ ń fẹ́ pa èmi lẹ́kún, òun ni sentence tó tẹ̀lé. Ṣètánì ọmọ wá wí lẹ́nu rẹ̀ wípé inni akhafu Allaha, èmi tó ké mi gan bẹ̀rù Ọlọ́run. Èmi lèmi wà pé kí wọ́n ṣe tó ṣe, èmi tí mi gan bẹ̀rù Ọlọ́run. Inni akhafu Allaha rabbal alamin. Ibi tẹ́kùn ti ní ṣe sùn, ọlọ́mọ ṣe wá ládọ́run mọ́tọ́.
Àmín.
Ńgbà gbogbo eléyìí ń bẹ nínú Al-Qur'ani, ẹ dákun, excuse wo lèyàn fẹ́ ní má? Excuse wo lọ fẹ́ ní tí Ṣètánì ń tàn ọ́ tó ń gbà? Aya kíni? Aya 16 nínú Suratu Al-Hashri, Suratu Al-Hashri, verse 16. Dákun, ká wá túnmọ̀ rẹ̀ bí èbó ni, bí Yorùbá ni, bí Ìgbò ni, gbogbo ẹ̀wọ̀n ti tó Al-Qur'ani sí báúsá ni. Ẹni ọ̀rẹ́ rẹ̀ tí ń ṣe ń gbọ́ tẹ̀sù ní fi hàn án pé wo, ntọ́gá rẹ̀ ó wí lálìkìyámà ni o. Nígbà tọ́gá bá ń sọ pé èmi gan bẹ̀rù Ọlọ́run, èmi níwà pé kọ́kọ́ tọ́lọ́run. Inni akhafu Allaha,
العالمين.
Ọlọ́mọ ṣe wá ládọ̀run mọ́tọ́ o. Kíkó wa náà tẹ́tí ọgbọ́rọ̀ Ọlọ́run, ọgbọ́ta Nabi sallallahu alayhi wa sallam látàyé yìí lọ o.